Falling for you, falling for you long time, yeah. Jore, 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 jore. Wetin I go do, I'm in love and I'm jore, jore.
Ó dára, Mr Lecturer, ẹ̀jẹ̀ amọ̀gbàpá àbírẹ̀lẹ̀. Oníyànṣe ọlọ́bẹ̀ ṣe gbẹ̀yìn tẹ́ ẹ bá wa jẹ́ ẹkú ìfẹ́. Lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbàlagbà gbogbo yín la kí.
Wetin I go do, I'm in love and I'm jore, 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 jore.
Nọ́mbà mi lélẹ́yìí fún ohunkóhun tẹ́ bá fẹ́ bí mi lẹ́yìn ètò. Ẹ fẹ́ polówó ọjà, ẹ fẹ́ ṣèkéde. Àbẹ́yìn WMC tó dáńtọ́ lóde àríyá. 08169275569, 08169275569. Bákan náà mo wà lórí Facebook, Rasaq Waheed lẹ́ẹ̀fi kàn sí mi lórí Facebook.
Baby, má lọ gbàgbé far away.
Lórí Twitter, a wà ń bẹ̀ náà @MrLecturer.
They no get your I will be love.
Ní Instagram, @MrLecturer náà ni.
Nothing bigger than you.
Lórí WhatsApp, nọ́mbà tí mo pè náà lẹ́ẹ̀fi kàn sí mi.
Yeah.
Ókè nà ẹlẹ́fẹ́ bá lè ṣe ẹ̀ṣọ́ rédíò sọ̀rọ̀, 0701234323, 07012340323, nọ́mbà iléeṣẹ́ ẹ̀ṣọ́ rédíò náà nìyẹn. Ó yá, lórúkọ ọ̀gá àgbà ìkànnì yìí, Alhaji Ọ̀rọ̀ Lọ́mọ, lórúkọ olóòtú ètò yìí, Àdùn Èdè, lórúkọ ẹnjìníà mi FOB, òun náà lèmi Waheed Abdulrasaq aka Mr Lecturer, ọmọ ìyá alákàrà rọ̀ṣẹ̀ lọ́dí òmù kì í pé títí ọjọ́ 8 òní tá a mọ̀ pàdé, ire àti àánú kò ní fẹ́ nìkọ̀ọ̀kan wálẹ̀.
Mama bá mi jà ó baby jòrè.
Ó dàbọ̀.
Baby.